Ẹ káàbọ̀. Ìṣe àti ojúṣe àwọn ọba. À ń sọ̀rọ̀ wípé àwọn ọba ni wọ́n ní ojúṣe tó ga jùlọ láti bójútó ogún ìní wa, ogún ìní àti ogún ìṣe wa. A wá mú àwọn ogún ìṣe yẹn ní kọ̀ọ̀kan. Ìṣe náà ni ìjẹun, bá a ṣe ń jẹun, ìṣe ni. Kódà ogún oúnjẹ wa ó pín sí ìní àti ìṣe. A ní àwọn oúnjẹ tó jẹ́ pé tá a bá gbìn, ó ń wù, ó ń ṣe dáadáa lórí ilẹ̀ wa. A sì ní bá a ṣe ń sè é lọ́nà tiwa, bá a ṣe ń sè é. Tí ẹ bá gba ọmọ ọ̀dọ̀ nísìnyí gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀ṣà, Èkìtì àbí Yorùbá lápapọ̀, tẹ wá ń gúnyán, tẹ wá ní ṣé máa ń ṣerú eléyìí nílùú yín, wọ́n láwọn máa ń ṣe. Tẹ bá wá gbé odó fún wọn, nígbà táwa máa gún, ẹ ní, "Àà, ṣé iyán, ṣé bẹ́ẹ̀ ṣe ń gun náà leléyìí?" Tó bá máa wá sọ, ó lè ní ẹ, ṣùgbọ́n báwọn ṣe ń gun yẹn o, àwọn ò wá mú nǹkan kan, àwọn ó jù mọ́ iṣu yẹn, wọ́n á ju nǹkan bíi mẹ́ta pọ̀, wọ́n á gún. Ṣé ẹ ti rí pé bá a ṣe ń gún tiwa, ìṣe wa ni. Iṣu tá a gbìn lórí ilẹ̀ wa, kálukú ló ní iṣu tiẹ̀. Bí iṣu ṣe jálé-jáko tó jẹ́ pé gbogbo ilẹ̀ ni wọ́n ti ń gbin iṣu yẹn, kálukú ló ní iṣu tiẹ̀. Ní Èkìtì wa nísìnyí, gbogbo àwọn iṣu yẹn ló lórúkọ. Ẹ máa gbọ́ ọ̀dọ̀, aro, ìléṣú. Ẹ máa gbọ́ oríṣiríṣi. Àwa, wọ́n tún ní iṣu kan tó ń pè ní gàmbàrí. Iṣu tó ń pè ní gàmbàrí yẹn, ilẹ̀ ibòmíì ló ti ń wá. Láti bí orúkọ rẹ̀ lọ lẹ ti mọ̀ pé kì í ṣe iṣu tiwa láti ilẹ̀ wa. Àwa la ní ọ̀dọ̀, aro, ìléṣú, alásìnrín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣu pọ̀. Àwọn àgbàlagbà sì mọ orúkọ ẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, àwọn ọmọ tó wà ní ìsìn, tẹ bá bí pé kí lórúkọ iṣu yìí? Nígbà táwa wà ní kékeré, tẹ bá fẹ́ ra iṣu lọ́wọ́ èèyàn, ẹ máa ní kí lórúkọ iṣu yìí. Ẹ máa bí ni pé irú iṣu wo leléyìí, á ní alásìnrín ni. Ẹ máa béèrè. Àwọn tó ń taṣu mọ orúkọ iṣu, ṣùgbọ́n ẹlòmíì ń taṣu ní ìsìn kò mọ orúkọ iṣu. Ẹlòmíì ń jẹ iṣu kò mọ orúkọ iṣu. Ìyẹn ló fi jẹ́ pé ogún oúnjẹ tá a ní, a ní ní ogún ìní, a sì ní ní ogún ìṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wọn á máa ní àwọn ọmọ kéékèèké, àwọn bloggers, àwọn tí wọn ò gbélé, àwọn ọmọ orí ìrìn, ọmọ orí ìgboro, àwọn tí wọn fara mọ́ àwọn àgbàlagbà, wọ́n á máa ṣẹnu ṣọ̀ǹtì, wọ́n á ní Yorùbá ò lóúnjẹ, Yorùbá ò lóúnjẹ. Bí ará ìta bá sọ bẹ́ẹ̀, àwa wò pé kò yé wọn ni. Kò yé wọn, wọn ò rí, torí wọn ò rí Yorùbá kọjá Èkó àti Ìbàdàn. Yorùbá Èkó tẹ sì rí, ẹ̀ẹ̀rọ̀kọ, ìgboro Ìbàdàn, Èkó, ìgboro Èkó lẹ rí. Yorùbá Ìbàdàn tẹ rí, ẹ̀ẹ̀rọ̀kọ, ìgboro Ìbàdàn lẹ rí níbi tẹ̀yìn àtàlejò tẹ ti ń pàdé ara yín. Ló fi jẹ́ pé béèyàn bá jẹ́ ọmọ Ìbàdàn, tó bá ti ní ọmọ Ìbàdàn ni wọ́n ó bi ọ́ pé ńbo loko yín. Bá a ṣe mọ ọmọ Ìbàdàn nu, ńbo loko yín. Tó bá wá fẹ́, tó bá ti wá jágbọ́n ńbo loko yín, tán bí ẹ pé tó ní ọmọ Ìbàdàn ní ẹ, tán bí ẹ ńbo loko yín, tó wá bóyá o ti rí pé bọ́n ṣe ń jágbọ́n ẹni tó jẹ́ ọmọ Ìbàdàn nìyẹn, tó wá dárúkọ oko olóko tó ti gbọ́ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀, tó bá jẹ́ ọmọ Ìbàdàn gidi ló bí ẹ, ó tún ní ìbéèrè tí ó bí ọ. Á jẹ́ kó yé ẹ pé Ìbàdàn ló mọ̀, o ò mọ̀ láìpò. Ó ní ìbéèrè míì tí ó bí ọ nípa oko tó dárúkọ yẹn. Àgàgà tó kó wá lọ jẹ́ pé ẹni tó bá sọ̀rọ̀ yẹn náà, oko ibi tó dárúkọ, ó mọ̀ pé oko bàbá tiẹ̀ náà nìyẹn. Ó ní nǹkan míì tí ó tún bí ọ tá a fi mọ̀ pé ó ṣe ọmọ Ìbàdàn. Ló fi jẹ́ pé tá bá ní Yorùbá ò lóúnjẹ, Yorùbá ò lóúnjẹ, ìgboro ẹ mọ̀ Ìbàdàn, ẹ mọ̀ Yorùbá kọjá Ìbàdàn àtèkó. Ìbàdàn àtèkó tẹ̀sí mọ̀, ìgboro lẹ mọ̀, ẹ mọ̀kó. Ẹni tí ò mọ̀kó, tí bàbá rẹ̀ ò lóko, tí ìran rẹ̀ ò lóko, kò ní ìmọ̀ ìṣe ìpìlẹ̀. Ìṣe orí títì náà ló máa mọ̀, torí àlejò ni. Àlejò lójú kò fi ríran. Ìṣe orí títì, ìṣe ọ̀nà, ìṣe èrònà náà ló máa mọ̀. Yorùbá ní oúnjẹ gan-an, a lè kà tán. Tá a bá mú iṣu lásán, iṣu, à ń se iṣu jẹ, à ń sun iṣu jẹ, à ń se iṣu. Ní Èkìtì báyìí, téèyàn bá mú iṣu ṣe, ìṣà náà ń pè, wọ́n ló ń ṣe ṣà. Tá a bá sọ pé ó ń ṣe ṣà, iṣu ló ń sè yẹn. Tó bá sun iṣu jẹ, ẹ̀sùn iṣu là ń pè. Tó bá dín iṣu jẹ, dùndú là ń pè. Lẹ́yìn à ń ṣeṣu, à ń sunṣu, à ń fi iṣu gúnyán, à ń fi iṣu ṣèlùbọ́. Àwọn nǹkan míì tún wà tá à ń fi iṣu ṣe.
A máa ń ṣe, àwọn kan ń pè ní ẹ̀bẹ, àwọn kan ń pè ní àṣàrò. À ń fi iṣu ṣe àṣàrò. Iṣu nìkan la ṣe ń kà yẹn. A máa ń pè kan ní àṣàṣu. Àṣàrò yẹn, iṣu ni pẹ̀lú gbogbo èròjà tẹ́ ẹ bá ní. Lẹ́kìtì àwa ìṣe jedéjedé, a bá fẹ́ jẹran ajẹran ọ̀gbẹ́, apẹran jẹ. Àwa la ní ẹlílá làwa ń pè é. Ọ̀pọ̀lọpọ̀ èdè tí àwọn ará Ọ̀yọ́ nǹkan kan tí wọ́n ń pè Èkìtì, irú àwọn bíi bẹ́ẹ̀, Èkìtì bí Oǹdó, lédè wọn yẹn ti ní ìtumọ̀ tó jinlẹ̀. Èyí táwọn máa pè wọ́n á ti pàrọ̀ jẹ́nu ẹ̀. Táwọn bá fẹ́ pẹ̀lú ẹlílá tèmi sọ yẹn nísìnyí, wọ́n á ní ẹ̀yìnlá ẹ̀yìnlá nǹkan, wọ́n ti pàrọ̀ jẹ. Àwa la ní ẹlílá. Irú wa ní ìsìn, wọn máa ń kí wa pé ọmọ olúgbẹ ẹlílá òkèṣà, ọ̀kan dín níbẹ̀ ọ̀rà kan ní sí, ọ̀kan lé níbẹ̀ ọ̀pá kan ní jẹ́. Àwa la ní alẹ́ran ẹ̀ńlá ní tiwa, kì í ṣe màálù táwọn àjòjì kó wá. Ẹ̀ńlá sì tóbi ju màálù lọ. Màálù ìbílẹ̀ tiwa nìyẹn. Nítorí náà, à ń fi iṣu ṣàṣàrò. Wọ́n ń pè kan ní àṣàṣù. Àṣàṣù yẹn ni pé ẹ sè ẹ̀wà, ẹ̀wà ṣàṣù sínú ẹ̀, ṣàṣù sínú ẹ̀wà. Iṣu nìyẹn. Ní àdúgbò bí tèmi sì gbé nìyẹn. Bẹ́ẹ̀ bá tún wá lọ sádùúgbò bòmí, wọ́n á tún ka nǹkan táwọn fi iṣu ṣe tí ò sí nínú eléyìí tí mo kà yìí. Àwọn ètò tèmi wá ń ṣe ń bí, èmi ò ní script, mi ò ń kọ́lẹ̀. Kódà ìgbà míì mi ò kí ń rò pé mo fẹ́ wá ṣe. Tí má ti tan kámẹ́rà, mo gbàgbọ́ wípé ẹ̀ làárọ̀ wá tí Ọlọ́run bá fi rán mi ń jọ yẹn. Nítorí náà, tó bá jẹ́ pé nǹkan téèyàn jókòó lẹ̀, téèyàn tún ronú ronú over a long period of time tó fẹ́ list ẹ̀, a máa tún kà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ lómi bá tún mú nǹkan tó ń fi iṣu ṣe ládùúgbò wọn, á tún kà jù bẹ́ẹ̀ lọ. Iṣu lásán nìyẹn. Tá bá lọ síbi ẹ̀wà, èrèé, oríṣiríṣi ẹ̀wà làwa ní. Ọ̀tọ̀ ní èrèé, ọ̀tọ̀ ní pàkàlà, ọ̀tọ̀ ní kòkòǹdó, ọ̀tọ̀ ní fèrègèdè. Ṣé wá rí kòkòǹdó, pàkàlà, òtílí, fèrègèdè tèmi ká yẹn, láwọn àdúgbò bòmíì wọ́n lè máa pè lórúkọ bòmíì. Irú fèrègèdè yẹn nísìnyí, ó ṣe mo fura pòun ni wọ́n ń pè ní sèsé ní bíi Ìkàrẹ́, àwọn ìlú kan lákòókò dà pé òun làwọn ń pè ní sèsé. Sèsé yẹn sì farahàn nínú òwe Yorùbá, ní Yorùbá fi máa ń ní kàkà kéku ó mọ̀ jẹ sèsé, yóò fi ṣàwàdànù. Ẹlòmíì kàn máa ń pòwe yẹn, kàkà kéku mọ̀ jẹ sèsé, yóò fi ṣàwàdànù, kò mọ̀ pé irú ẹ̀wà kan ló ń jẹ́ sèsé. Ẹ̀wà ta ní ó pọ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó ń gbìn mọ́. Ẹ̀wà ilẹ̀ Haúsá là ń jẹ, tó fi jẹ́ pé táwọn ilẹ̀ Haúsá bá láwọn ò kó jẹ wá sílẹ̀ Yorùbá nísìnyí, nǹkan á ṣẹlẹ̀. A sì ní oríṣiríṣi ẹ̀wà. Kódà ìwádìí tí wọ́n ń ṣe láyé òde òní, ó ń fi hàn wípé àwọn ẹ̀wà wa wọ̀nyí, wọ́n ṣe ara lóore ju ẹ̀wà tí wọ́n kó wá látòkèrè wọ̀nyẹn tí wọ́n kó wá. Ẹ̀wà wa gangan ó ṣe ara lóore jù lọ. Gbogbo àwọn ẹ̀wà tá a sì sọ, ẹ̀wà ìbílẹ̀ tiwa yìí, àwa ní species tiwa. A tún wá ní àwọn species tó fara pẹ́ ní gbogbo ilẹ̀kílẹ̀, orúkọ táwọn á máa pè ló máa yàtọ̀. Irú ẹ̀wà tá à ń sọ yìí nísìnyí, ká tiẹ̀ mú èrè, ká fi kòkòǹdó, pàkàlà, òtílí, ká fa àwọn yẹn lẹ́sẹ̀gbẹ̀ kan, fèrègèdè, ká kọ́kọ́ fa àwọn yẹn lẹ́sẹ̀gbẹ̀ kan. Èrè à ń sè jẹ. Èèyàn tó bá gbé ní ìbílẹ̀ bí irú wa báyìí, èrè yẹn náà máa fi ń ṣe ọdún ìbejì. Wọ́n á sè, wọ́n á fi èkuru, party favours, yes, those are party favours. Èkuru, ìrèké, àádù, ọ̀yẹ̀yẹ̀. Mo ṣe ní ọ̀yẹ̀yẹ̀ yẹn nísìnyí, ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀pà ni. Ṣùgbọ́n á wà nínú ilé ẹ̀pà yẹn sì máa wà nínú ilé ẹ̀. Wọ́n á yan ọmọ bẹ́ẹ̀ nínú eérú. Tẹ́ bá ti wá fẹ́ jẹ, lẹ́ẹ̀ máa pápẹ́, ẹ máa sọ sẹ́nu láì ṣe ìràn ikú, ẹ máa pápẹ́, ẹ máa sọ sẹ́nu. Ẹ̀pà ló ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá ní oúnjẹ tó pọ̀ tó pọ̀. Èrè yẹn nìkan lásán, àfi à ń sè jẹ ní woro, ẹ̀wà woro, à ń sè jẹ ní rírò, ẹ fi epo fata fi yọ sí foríṣiríṣi èròjà tẹ́ bá fẹ́ sí. Àwa ò tiẹ̀ kí ṣe oníjẹkújẹ, gbogbo nǹkan tiwa ìwọ̀ntún ìwọ̀nsì ni.
Tẹ́ bá ti répo, tẹ́ ráta, tẹ́ ríyọ̀, àlùbọ́sà yìí nísìnyí báyìí, ìwọ̀n là ń jẹ àlùbọ́sà mọ́ kó tó di sáà yìí. Ṣùgbọ́n àwa náà láwọn èròjà tiwa tá a fi ń so oúnjẹ, tí oúnjẹ wa fi ń jẹ́ oògùn lára wa, táwọn èèyàn kì í fi ń ṣàìsàn bíi adìyẹ oníkọ́lí káàkiri, oríṣiríṣi àìsàn ti gbàgbóró kan, torí pé àwọn èròjà bí oògùn tá à ń fi sínú oúnjẹ, àwọn èèyàn ò rántí rẹ̀ mọ́, àwọn èèyàn ò mọ̀ mọ́, àwọn èèyàn ò mọ̀ mọ́. Wọ́n á kàn ṣe nǹkan tí ẹnìkan ń jẹ nílùú wọn, ẹni tó yẹ pé jédé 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 ni wọ́n tó fèdè gbogbo yín wá ní crayfish, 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 crayfish. Àwọn nígbà tẹ́mi wà ní kékeré, èèyàn tó wó bá sá, bóyá àwọn àlejò náà dẹ̀ ní tó wó sá fẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ tí nǹkan fẹ́ le, yóò wá lọ redé, sọ pé òun fèdè sóúnjẹ. Àwa máa ń jẹ ẹran ní Èkìtì, a máa ń gé ẹran tó wuyì, tó máa wá síbi ìnáwó rẹ, tó wá lọ ń gé ẹran bíntíbíntí, wọ́n wuyì, wọ́n ní tó bá tó nǹkan ṣe ò dẹ̀ fílẹ̀. Ṣùgbọ́n tó bá wá síbi àṣeyẹ tó ti bẹ àwọn ọdẹ lọ́wọ́ ẹ̀, tó fún àwọn ọdẹ lówó, wọn á bẹ̀rẹ̀ ẹran, wàá gé ẹran, wọn á ní ó gé. Táwa fẹ́ fèdè òkèèrè, torí àwọn kan wọ́n ní àwọn èdè Haúsá tó wọnú àsáwọ̀ wa tó pé torí àìrédè pé ni. Tẹ bá fẹ́ sọ bí ẹni tí ìwà òkèèrè ti kó sí lára, ẹ sọ pé ó ge ní báṣí báṣí, èdè Haúsá ní báṣí. Ṣùgbọ́n lédè wa, èkìrí là ń pè é. Wọ́n ló ge lékìrí èkìrí. A máa ń jẹran bí ọmọdé, àmọ́ ẹran jẹ bí ọmọdé. Wọ́n à ń fi ẹ̀wà yẹn à fi ń ṣe, à ń ṣe jẹ ní woro, à ń ṣe jẹ ní rírò, tá a fi epo fi gbogbo ẹ̀ sí. À ń fi ń ṣe mọ́ínmọ́ín. Àwa la ní mọ́ínmọ́ín. Tẹ bá fẹ́ mọ ẹni tó ní èdè kan, torí àwọn kan mọ́ínmọ́ín tí wá kárí ayé, wọ́n á fẹ́ máa sọ pé àwọn náà ń ṣe. Àwọn kan tí ẹ̀ ń pè ní alèlè, alèlè. Tẹ bá tún pè lálẹ́lẹ̀, èdè wa ni. Etymology ọ̀rọ̀ yẹn, inú èdè wa ló wà. The breakdown of that word, inú èdè wa lẹ ti lè rí. Ọ̀lẹ̀lẹ̀, nǹkan tó lẹ̀, tó lẹ̀, torí bá a ṣe máa ń ṣe tó máa ń fẹ́lẹ́, ó lẹ̀, ọ̀lẹ̀lẹ̀ ni. Àwọn tó wá gbà lọ́dọ̀ wa tán, wọ́n pè lédè, wọ́n rò pé dé àwọn ni wọ́n á ní àlẹ̀lẹ̀. Mọ́ínmọ́ín, nǹkan tẹ́ gèjẹ́ tó mọ́ yín léyín, tó ta mọ́ mọ́ínmọ́ín, nǹkan tó mọ̀yàn ní eyín ló ń jẹ́ mọ́ínmọ́ín. Àwa la ní mọ́ínmọ́ín. Àkàrà, nǹkan tí à ń kàrà. Tó bá fẹ́ ra àkàrà, wọ́n á máa mú, wọ́n á máa kà á, wọ́n á máa kà á. Eléèlò ló fẹ́ rà, wọ́n á kà á fún ọ. Ó ní ìkọ̀ọ̀kan nínú àkàrà, ó níye lórí. Èdè wa ní àkàrà. Tó bá ń jẹ àkàrà anywhere, tó jẹ́ pé nílùú yín àkàrà lẹ́ ń pè é, ọ̀dọ̀ wa lẹ ti kọ́. Àwa ni. Oríṣiríṣi ara bẹ́yẹn là ń fi ẹ̀wà là ń fi dá. Èwo ló fẹ́ mú nínú oúnjẹ? Kókò, wọ́n ń ṣe kókò jẹ, wọ́n ń fi kókò gún. Bó ti yẹ pé lọ́dọ̀ wa, kókò yẹn wọ́n kà sóúnjẹ akúṣẹ̀, wọ́n fi ń gúnyán. Kókò ni wọ́n fi ń ṣe èépá. Ọ̀pọ̀lọpọ̀ ò jẹ èépá yẹn rí, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì jẹ rí. Kókò ni wọ́n fi ń ṣe èépá. Tẹ́ bá wà lọ síbi ọbẹ̀, ọbẹ̀ tí yóò bá ní ojú 100. Ẹlòmíà ní Yorùbá, Yorùbá no get soup like that. Just is it not just stew? Eh? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nílùú yín? Tẹ́ bá ọ̀tọ̀ ní, tẹ́ bá orúkọ ẹ̀fọ́ lẹ́yìn fi ń pe ọbẹ̀. Àwa kì í fi ẹ̀fọ́ ti pọ̀ jù fáwa ju pé ká máa forúkọ ẹ̀fọ́ pe ọbẹ̀. Kọ́ máa sọ pé wọ́n á ní afang soup, orúkọ ẹ̀fọ́ kan nínú ẹ̀ nìyẹn. Ọ̀hà soup, orúkọ ẹ̀fọ́. Ẹ̀ ẹ̀ táwa bá sọ pé ọbẹ̀ ẹ̀fọ́, nǹkan tá à ń pè ní ọbẹ̀ ẹ̀fọ́, àkóónú ẹ̀ ojú ó fẹ́ ojú 100. Torí lọ́dọ̀ wa, ewé tó ń jẹ́ ẹ̀fọ́ tí gbogbo èèyàn mọ̀ tó ń tà lọ́jà, ó wà láyè kan. Ewé tó ń jẹ́ ẹ̀fọ́ tí wọ́n ì tà lọ́jà, tó jẹ́ pé àwọn ògbólógbòó ìyálé ilé ló mọ̀, tó jẹ́ pé bí ìyàn bá dojú ẹ̀ nírú bí ìgbà lockdown yẹn, kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn ògbólógbòó ìyálé ilé, ewé tẹ̀ tí ń gé dànù tipẹ́tipẹ́tipẹ́, tẹ́ rò pé koríko ni, ìjọ yẹn lẹ máa mọ̀ yìí pé ẹ̀fọ́ ni mí èṣú. Wọ́n á dẹ̀ kọ́ yín bẹ́ẹ̀ ṣe yọ kú ẹ̀, bẹ́ẹ̀ ṣe yọ oró ẹ̀. Wọ́n á kọ́ yín ní dosage system ẹ̀. Mo máa ń sọ, máa sí pé ẹ oògùn ẹ̀ ní dosage, oògùn ẹ̀ ní dosage. Gbígbó yẹn dosage system ni. Tẹ́ bá bọ̀, dosage system ni. Ẹ gbó nǹkan tó wà nú ẹ̀, ẹ máa fún dànù, ṣùgbọ́n kò ní tán. Ìwọ̀nba tẹ́ nílò lákòókò yẹn ló máa wọnú ara yín lọ. It's a dosage system. Ẹ̀fọ́ wa pọ̀ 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 tí ò níye. A lè máa sọ pé ọbẹ̀ tẹ̀tẹ̀, ọbẹ̀ gúre, Ọbẹ̀ ṣọkọ, ọbẹ̀ amúnútutù, ọbẹ̀ ọ̀rọ̀rọ̀wọ́, ọbẹ̀ ebòlò, àwa ò lè máa sọ bẹ́ẹ̀, ó ti pọ̀ jù. Nǹkan tá a kó pọ̀ bí ọbẹ̀ ẹ̀fọ́ ó ju 100. Ibi tí mo wá ń lọ lẹ́nìí, ṣe mọ̀ pé ìṣe àtojúṣe àwọn ọba là ń sọ, torí bí mo ṣe ń bẹ̀rẹ̀ yẹn máa ní aṣọ bá ń ra màlà ní èwo ló kan bá ń bẹ̀. Ẹ wo, ṣe mọ̀ pé gbogbo oúnjẹ tá a wá ń sọ yìí, àwọn èèyàn ò fẹ́ jẹ mọ́. Ṣàṣà nílé tẹ máa dé nísìnyí tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n á níṣu. Ọ̀pọ̀lọpọ̀ ilé nísìnyí, lọ́pọ̀lọpọ̀ gbà wọn ò ní níṣu sílé, ṣùgbọ́n wọ́n á ní noodles, wọ́n á ní spag, wọ́n á lóríṣiríṣi pasta. Wọn ò dẹ̀ ní níṣu, wọn ò ní lélùbọ́, wọn ò ní ní gàrí, torí pasta yẹn láàrin ìṣẹ́jú 5 wọ́n ti sè, ó ti jiná. Tọ́pẹ́ Àlàbí ti fi kọ́ lórí, ó ní ọmọge ìwò yìí owó èlò ọbẹ̀ gangan náà wá, ọbẹ̀ pápápá láyé ń wá káàkiri. Ṣùgbọ́n ibi tí ìlú àti àwọn ọba ti wá ní ojúṣe ní pé nǹkan tí àwọn ọmọ aráyé ń jẹ ní ìsìn, a gbọ́dọ̀ wá bí a ó ṣe fi irúgbìn tó ń wù lórí ilẹ̀ wa ká máa fi ṣe. Nǹkan táyé jẹ ní ìsìn, noodles, spaghetti, nǹkan kan, mashed potato, a gbọ́dọ̀ wá bá ṣe fi irúgbìn tó ń wù lórí ilẹ̀ wa láti máa fi ṣe. Irú Ifẹ̀, wọ́n jẹ breadfruit. Ká bẹ̀rẹ̀ láti Ifẹ̀, àwọn náà níyàn gbẹrẹ. Meanwhile, tí èèyàn ńlá àti gbogbo èèyàn tó ríṣẹ́ ṣe ń bẹ̀, tó máa fẹ́ ṣe birthday, wọ́n á ṣe cake. Yes, ara òyìnbó pé ká máa gé cake yẹn, ó dáa, but ṣé flour, imported flour, ìlú yín wheat ò kí ń wù mẹ́, wheat náà fi ń ṣe flour. So we must begin to shift from using wheat flour for our cake. Àti gba concept cake yẹn pé ó dáa. Ìgbà wo la fẹ́ rí breadfruit flour tí wọ́n manufacture nífẹ̀ẹ́? Ìgbà wo la fẹ́ rí? Meanwhile, gluten flour tó fi ń ṣe cake yìí, ó ń ba àgọ́ ara ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Gluten is deadly. Gluten is the protein in wheat. It is a deadly protein type. Even nílùú àwọn òyìnbó, wọ́n ti ń shift from gluten based cake to wọ́n ti ń wá alternative as flour lóríṣiríṣi. Ìgbà wo la fẹ́ rí flour breadfruit tó jáde wá láti Ifẹ̀ Òòyè? Ẹ pẹ̀lẹ́ ò, ẹ̀yin wá kíyìn kíyìn wá lẹ́yìn lọ́mọ arúgbàdo làlú. Àwọn caterer ìlú yìí, cornstarch tí wọ́n ṣe lókèrè ni wọ́n ń lò níbi tí recipe wọn bá ti call fún roux or a syrup, nǹkan thickener. Cornstarch, imported cornstarch ni wọ́n sì lọ ń rà ní baking shop tí wọ́n ń lò. Ẹ̀yin dẹ̀ lọ́mọ arúgbàdo làlú. Ṣé kò yẹ kí cornstarch jáde wá látọ̀dọ̀ yìí ni? Wọ́n lẹ́yìn lọ́mọ oníṣu àrógùrò bẹ́ẹ̀. Iṣu ló pọ̀ nílùú yín tó yẹn o, ọmọ oníṣu àrógùrò bẹ́ẹ̀. Ìgbà wo la fẹ́ rí idán ìgbàlódé tẹ́ ẹ fi iṣu ṣe? Àwọn nǹkan tẹ́ ń jẹ, spaghetti, noodles, nǹkan kan yẹn, ìgbà wo lẹ fẹ́ pé àwọn ọmọ ìlú yín tó ṣe food technology, food science, tẹ́ ẹ pé wọ́n pé kí làwọn nǹkan tá lè adapt iṣu ìlú ìwà yìí fún, ká máa fi so that àwọn ọmọ wa á lè máa jẹ noodles náà sì ń jẹ, ṣùgbọ́n irè oko tá a gbìn níbí yìí, irú noodles tó ṣeé ṣe la fi ń ṣe. Cake làwọn ọmọ yín sì ń jẹ, ṣùgbọ́n irè oko tá a gbìn bí, inú ẹ̀ láti fà flour tó fi ṣe cake yìí, inú ẹ̀ láti fà jáde. Ẹ pẹ̀lẹ́, wọn kíyìn kíyìn wọn lẹ́yìn lọ́mọ ọ̀jọ̀gẹ̀dẹ̀ sun ọ̀jọ̀ oníṣu. Ọ̀gẹ̀dẹ̀ pọ̀ lu yín nìyẹn. Ìjọ wo la fẹ́ rí àrà tẹ́ ẹ fi ọ̀gẹ̀dẹ̀ dá láti máa pèsè oúnjẹ ìgbàlódé? Ìjọ wo la fẹ́ rí? Wọn kíyìn kíyìn wọn lẹ́yìn ní Ògbómọ̀ṣọ́ ajílété fèbí sínú pètè ẹ̀rín, ìlú tẹ̀ tí ń mu kàtàn tẹ̀ wá jẹ̀kọ yangan. Ó ń tọ́ka sí pé yangan pọ̀ ń lu yín. Ìjọ wo la fẹ́ rí àrà tẹ́ ẹ fi yangan dá, àrà tó máa jálé jáko tẹ́ ẹ fi yangan dá? Ibi tí ọ̀rọ̀ ogún oúnjẹ wa láti pamọ́ tó ti kan àwọn ọba nìyẹn. Á wà máa jẹ cake, ṣùgbọ́n ogún irúgbìn tí wọ́n fún wa. Ẹ ṣe. Ẹnìkan ní cassava is the best for making flour for baking. Our land is suitable for making baking flour. Yes sir, Nureni Lawal, ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, gbàgùdá ó ń wù lórí ilẹ̀ yín, ó sì ń ṣe dáadáa.
Ìjọ wo lẹ fẹ́ pe àwọn food scientists, food technologists ìlú yín, àwọn culinary expert ìlú yín, àwọn ọmọ yín tán ti lọ ṣe food and nutrition? Ìjọ wo lẹ fẹ́ pè wọ́n jọ, kẹ́ kó irè oko tó wà lórí yín, ẹ ṣe research lórí ẹ̀, káwa máa jẹ? Àwọn ọmọ yín á máa ní noodles náà sì ń jẹ, spaghetti náà sì ń jẹ, cake náà sì ń jẹ, ṣùgbọ́n kì í ṣe imported flour ni wọ́n fi ń ṣe mọ́, kì í ṣe flour tó jẹ́ pé wheat tí ò lè wù lórí ilẹ̀ yín ni wọ́n fi ń ṣe. And Ọba can lead this, Oloris can lead it. Ẹ lè fi ṣe competition. Ẹ pa àwọn ọmọ kéékèèké ìlú yín jọ lórílẹ̀ làwà lẹ́jẹ̀ bá wa ṣe. Ẹ̀mí kí sábà rántí mi rántí sọ bẹ́ẹ̀, kì í ṣe gbéraga, ṣùgbọ́n mo rántí lẹ́ni mi ló ẹ̀jẹ̀ bá wa ṣe ẹ̀. Àwọn youth wa, ẹ máa sọ pé wọ́n ń ṣe yahoo, wọ́n ń ṣe kíní. Are you leading them? A rí ọmọ kékeré, ọmọ 16 years, àtàn girlfriend ẹ̀ lọ sí inú igbó, wọn á lọ pa ọmọ kékeré. Are you leading them? Are you inspiring them? Are you mobilizing them? Are you motivating them? Ìjọ wo la fẹ́ rí àwọn bàbá tó ti gbó sóko? Àwọn ọmọ yẹn á wò wọ́n, wọn ò rí ẹwà, wọn ò rí ìfọkànbalẹ̀ lára wọn. Wọn á ní, "Ah, iṣẹ́ ilé yìí àwọn ò lè ṣe o." But if you continue to nurture this heritage, you continue to inspire the custodians, you continue to inspire the practitioners, tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n continue láti máa rówó ṣayé wọn, wọ́n dẹ̀ relevant láwùjọ. Àwọn ọ̀dọ́ ò ní tójú bọ̀bọ̀ kúbọ̀. Ìyá rẹ̀ dirun dirun, wọ́n ní nílẹ̀ yìí òun ló mọ̀rún dì ní ọjọ́ ọjọ́ kan àbí lọ́sẹ̀ 2, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ 2, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, wọ́n ní kó wá sáàfin, kó wá dirun fólórí ọba. Ìdìrí gbéyà rẹ̀ wọ ààfin. It's an inspiration. You want to become, you wàá fẹ́ di onídìrí. Bàbá rẹ̀ ló ń pa, òun ní ọdẹ, official ọdẹ tó ń kó ẹran lọ sí ilé ìdáná láàfin. Iṣẹ́ ọdẹ ó fún bàbá ẹ̀ ní access to the palace. Wàá fẹ́ mọ̀ pàṣẹ ọdẹ, wàá fẹ́ mọ̀ pàṣẹ ọdẹ. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé láàfin gan, wọ́n á máa jẹ sausage, ẹran tó ti kẹ̀ tí wọ́n lọ̀, wọ́n ra roborobo tọ́lọ́tọ́lọ́, ó ti rin kilometers, thousands of kilometers kó tó dọ́dọ̀ yín. Wọ́n á fi sínú ọ̀rá, wọ́n á pọ̀ sínú ọ̀rá bí ìgbẹ́. Òun ni wọ́n ń jẹ láà. Àwọn míì á máa jẹ níbi tí ò yẹ kó dé. Wọ́n á máa rẹ̀ sóyún, wọ́n á máa ṣe bí ọlọ́làjú. Kíkẹ́ ẹran lẹ́ ń jẹ. Ìgbà wo ni àwọn èrè oko wa la fẹ́ adapt ẹ̀ for intercontinental recipes, intercontinental meals? When are we going to do that? When are we going to do that? Ibi tójú ṣe ọba wà nìyẹn. Yóò bá sì ní oúnjẹ, ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ lásán tẹ̀ ń wò yẹn, tẹ́ bá mọ nǹkan táwọn èèyàn fi ń ṣe. Àwọn míì máa ń mú ọ̀gẹ̀dẹ̀ yẹn tó wọ́n á sè é bí àbàrí àgbàdo. Gbà tá à ń sọ̀rọ̀ àgbàdo lẹ́ẹ̀kan, ẹ mọye nǹkan tá à ń fàgbàdo ṣe. À ń fàgbàdo, à ń jẹ, à ń sún jẹ, à ń sè jẹ, à ń fi àgbàdo ṣe gúgúrú, à ń fàgbàdo ṣàádùn, à ń fi àgbàdo ṣe àbàrí. Àbàrí ni mọ́ínmọ́ín àgbàdo, àbàrí làwa ń pè lẹ́kìtì. À ń fàgbàdo ṣe pékéré. Pékéré yẹn ní àkókò nìsín, àkàrà àgbàdo làwọn ń pè. Nǹkan tá à ń fi àgbàdo ṣe ó pọ̀, ó pọ̀. Ìgbà wo ní ire oko wa fẹ́ di nǹkan tá a fi ń ṣe kinní wọ̀nyí? Mo èèyàn kan post kinní kan sí group kan tí mo belong sí, African Development. Ó lọ attend birthday ẹnìkan ní Ghana, an 80-year-old professor, I guess. Maybe the person was a professor, the person who posted the thing was the professor, but the post is professor related. Tí wọ́n ní cake tẹ́ni yẹn gé ń bẹ̀, iṣu ni wọ́n fi ṣe. Tẹ́ ẹ bá fẹ́ bọ́ lóko ẹrú, ẹ gbọ́dọ̀ bọ́ pátápátá ni. Ẹ máa kọ ìṣe ẹrú pátápátá. Àsìkò ti tó kẹ́ máa fi cake foreign recipe kẹ́ máa fi ṣàkóso wa. Ó ti tó. Afẹ́kọ̀ọ́ba máa ṣe cake, kẹ́kọ̀ọ́ba máa ṣe birthday, kán gbé cake. Yes, báǹkì yín lè gbé cake wá fún yín, àwọn company yín lè gbé cake wá fún yín, ìta nìyẹn. But the official cake that will come from the palace, afẹ́ ká sọ pé torí pé ní ìlú Ifẹ̀ yìí o, breadfruit ń ṣe ń bí dáadáa, breadfruit flour ló fi ṣe cake, and that will be the official cake that the palace presents. Ní ìlú tẹ́ ẹ̀ tí mu kàtàn tẹ́ ẹ̀ wá jẹ kọ̀yàn gan, afẹ́kẹ́ ọba yìí máa ṣe cake, á rí pé the flour derived from the crops on your land lẹ fi ṣe. Ẹ̀yin tẹ́ ń gbin rice, ẹ̀yin ará Ìrìnjiyàn, ìgbébọn nǹkan kan, kí ni ẹ̀yin ṣe láti sọ rice yín Di oúnjẹ ìgbàlódé tí gbogbo èèyàn ń jẹ. That's how to improve your economy. Kì í ṣe kẹ́ máa kágbádá sọ́rùn, kẹ́ fẹ́ máa bá kẹ́ fẹ́ máa ṣe bíi pé amọ̀yàn sí National Assembly. We have seen enough of that. Àní kẹ́ máa kágbádá sọ́rùn, ọba máa ń ṣe bí ọba náà ni, ṣùgbọ́n kẹ́ máa kágbádá sọ́rùn, máa yí gbòòrò káàkiri, lọ́ máa jòkó lẹ́yìn ilẹ̀kùn olóṣèlú. Why there is work at base to do. Ẹ ń fọkàn sí pé because everybody fẹ́ nǹkan tó ń dẹ̀ ń fàjà supremacy nìyẹn. Èmi ni mo ga jù, èmi mo ga jù, so that ìwọ náà mọ̀ pé sàbújá iṣẹ́ wà ń base láti ṣe. Iṣẹ́ rẹ tó ní o wá ṣe bí ọba, base ló wá, it's at your base. Iṣẹ́ wà ń base láti ṣe, but o fẹ́ lọ máa ṣojú wa l'Àbújá, o fẹ́ lọ máa ṣojú wa National Assembly, o fẹ́ ká gbádá sọ́rùn káwọn ọmọ ìlú yín, politician kọ́ wá dúró sọ́nà díẹ̀, kọ́ máa bá rúgbúrú. Yes, it's good. They can as well come to the palace to pay the homage. Because it's not in contention that you are the king and that wherever they see you, bọ́ ẹ jẹ́ ká máa rí yín níbi àpẹẹrẹ pé you are aware, you are conscious of the task of developing your land practically. Ẹ ìwọ lọ ọmọ ilé ẹgbẹ́ minister, National Assembly. Yes, when it becomes important, when you have something important, when you are even bringing something to the table, kì í ṣe àwa ní kinní kan, àwa ní kinní kan in the past, so that when there is a meeting in Ibadan, they can recognize you. When there is a meeting in Abuja, they can call you. What are you taking to the meeting sef? Even when they call you, what are you taking? What points are you taking to the meeting? What strategy do you have? Have you designed a strategy to even advance your point that you took to the meeting beyond the meeting? Tẹ́ bá ti gbọ́rọ̀ kan lọ sí meeting, tẹ́ dálẹ̀ ń bẹ̀, ẹ̀yin gan ò ní strategy tẹ́ fẹ́ fi bẹ̀rẹ̀ from base using the bottom up approach. Kọ́ ẹ tiẹ̀ náà pé bí báyìí láti bá dé, ẹ wá ràn wá lọ́wọ́. Iṣẹ́ wà ní, resource wà nílé, resource wà nílé. Ilẹ̀ ìlú yín resource ni, igi ìlú yín resource ni, ewé ìlú yín resource ni, oúnjẹ ìlú yín resource ni. Go and use them for development. Go and tap them. Go and think. Think. Even àwọn ọmọ ìlú yín, wọ́n ti kàwé, wọ́n ti ka oríṣiríṣi courses. Gbogbo courses tán ti lọ kà yẹn pátápátá pátápátá, resource ni. Bring them together to transform the raw materials, including the food. When you are talking of raw material, kì í ṣe ọ̀rọ̀ bauxite àti lead àti gold nìkan là ń sọ. Even the food crops that you have are raw materials. Heritage là ń sọ, ara ogún yín ni. You have a lot of heritage as raw materials that you can transform to international acceptability. Kó dé level kankan máa ní, ah, pasta kan tí mo jẹ́ ńgbà tí mo lọ sí Nàìjíríà, rice náà fi ṣe, but the kind of rice tó lè achieve result yẹn, Ẹ̀rìnjiyàn Èkìtì ni wọ́n ti lè rí, Ìgbémọ̀ Èkìtì ni wọ́n ti lè rí irú rice yẹn. Tó bá fi rice míì ṣe, kò ní fún ẹ ní output yẹn. Ẹ wọ àwọn ará Haúsá báyìí, wọ́n ní rice kan tó máa ń gbìn, wọ́n máa òun náà fi ń ṣe masa. Wọ́n ti ẹ̀ gbìyànjú. Àwa náà ní ìrẹsì tiwa, à ń sè é ní funfun, à ń rò jẹ. Àwọn kan náà ti ń ṣe ground rice nísìnyí, àti ń fi ìrẹsì díyán ìyẹn náà wá. But there is more, so much more that can come out of the crops of your land. They are raw materials. You are sitting on a gold mine and you are going to sit behind the door of the office of a politician seeking notice while you are sitting on a gold mine, but you can't see it. Nǹkan yí yín ká, ẹ̀rí ni. Ẹ bójútó ogún ìní yín, ẹ bójútó ogún ìṣe yín. Orí ọ̀rọ̀ lẹ́jọ́kòó lè ẹ̀rí ni. Ẹ wá lọ ẹ lọ ń ganu lẹ́yìn ilẹ̀kùn olóṣèlú. Ẹ kà gbádá gẹ̀rígẹ̀rí wọlé, wọ́n ṣàfihàn wá mílíọ̀nù mélòó kan nǹkan àlejò. Tẹ bá tún náà yẹn tán, ẹ tún máa ro olóṣèlú tẹ́ tún pé nǹkan yìí yín ká, ẹ̀rí ni. Ẹ̀yin ọba lẹ̀dẹ̀ máa ṣáájú, ẹ̀yin lẹ máa ronú, ẹ máa jí ronú ni, ẹ ronú ewé ìlú yín. Owó wà nínú ẹ, owó wà nínú ewé ìlú yín, owó wà nínú yẹ̀pẹ̀ ìlú yín, owó wà nínú oúnjẹ ìlú yín, owó ń bẹ ń bẹ.
Ẹ̀yin lẹ máa ṣáájú, ẹ̀yin lẹ máa ṣáájú. Kọ́mọ aláṣọ máa wà kísà, kọ́mọ ẹlẹ́ran má jẹgun. Nígbà tẹ bá lọ sí Àbújá, tẹ lọ sí National Assembly, àwọn olóṣèlú ibẹ̀, àwọn representative ìlú yín bẹ̀ tán dá 1 1 million, 10 10 million fún yín, tán kó fún yín, ṣé ìyẹn ni ọdẹ ìlú yín máa jẹ? Ṣé ìyẹn lónídìrí ìlú yín máa jẹ? Ṣé ìyẹn ni akọ̀pẹ ìlú yín máa jẹ? Ṣé ìyẹn lápẹja ìlú yín máa jẹ? Ṣé ìyẹn ni? Ṣé ìyẹn làgbẹ̀ ìlú yín ó jẹ? Ṣé ìyẹn lálárò ìlú yín ó jẹ? Ṣé ìyẹn lóníwòsíwòsí ìlú yín ó jẹ? Ẹnìkan ìjẹ kílẹ̀ fẹ́ á tún máa pàdé.